Wow. Mo kí gbogbo ilé pátápátá, lọ́kùnrin lóbìnrin, káàkiri gbogbo àgbáláyé. Èmi ọmọ yín náà ni tí ẹ ti mọ̀ látàná wá kó tó di èní. Orí Adé Adébọ́lá, aka Aluka, tí ẹ mọ̀ sí Àfọ̀njá TV. Ẹ máa rí pé tèní ó lè yàtọ̀, ó lè jẹ́ nǹkan méjì mẹ́ta. Ǹjẹ́ kí ló mú ọmọ yìí tó ṣe wá? Ǹjẹ́ kí ló fẹ́ sọ? Ǹjẹ́ kí ló fẹ́ gbéyẹ̀wò? Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò mi. Nigerians pátápátá, òun lọ̀rọ̀ tí mo fẹ́ bá sọ. Gbogbo wa pátá, mo fẹ́ ká darí wá. We get some issue to solve. That's why I'm here today. We need to wake up because of our government tí wọ́n wà lórí oyè ní ọwọ́lọ́wọ́ báyìí. Kí n sọ èdè ìlú mi bẹ́ẹ̀ náà, a máa máa mix ẹ̀ because of some people they are not hearing Yorubas, or I want so many people to understand what I want to say today. That's why I came here. Hello, Nigerians. I'm always say something about what's going on for this country. Baba Bola Ahmed Tinubu, we get something to ask you about what's going on on this country. In my heart, and I know so many people dying in their hearts. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ti kú nínú ẹ̀mí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n sí nínú ayé mọ́, body wọn ló rìn nítorí ìjọba. Ìjọba tí ẹ lẹ́ gbé dání, tẹ́ pè ní ìjọba, nítorí nǹkan tẹ́ gbé dání, nítorí selfishness tẹ́ ń ṣe, nítorí tọ̀rọ̀ ara yín, nítorí nǹkan tó jẹ́ pé ara yín lẹ̀ ń dù, àpò yín lẹ̀ ń dù, ìfẹ́ ara yín tí ẹ̀ nífẹ̀ẹ́ àwọn aráàlú. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, that's why tó jẹ́ pé mi ṣe gba ti òṣèlú àbí government kankan. I can say it with bold tí mi ò ṣe gba ti anybody, because ẹ think about so many people, ẹ ronú nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn bí wọ́n ṣe ń suffer in this country. Èmi mo like orílẹ̀-èdè mi, mo like tribal, àṣà, ìṣe ilẹ̀ mi. Mo dẹ̀ like ẹ̀yà tí mo gbà jáde tó jẹ́ Yorùbá tí mo ń dúpẹ́ fún. Torí ẹ̀ mo ti rí ọ̀pọ̀lọpọ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwádìí káàkiri ni mo ṣe mọ̀ yìí pé àṣà mi, èdè mi, ẹwà mi, ẹ̀yà mi, òun lèèyàn gbúdọ̀ nífẹ̀ẹ́ sí. So many our governments, our governors in Yoruba land, they're not thinking about our own people. All of them, they are just doing nonsense. I can say it because wọ́n think about anybody. Ó pè wọn kí wọ́n ran aráàta lọ́wọ́, ó pè wọn kí wọ́n gbé aráàta, kí wọ́n ná gbogbo tí wọ́n ní, last card wọn, kí wọ́n ná sókè ilẹ̀ Haúsá ọ̀ àpò wọn. Àwọn tó jẹ́ ẹ̀yà wọn, ọmọ ìyá wọn, kó wọ́n kú kò kàn wọ́n, nǹkan ṣe wọ́n kò kàn wọ́n, but nígbà tí wọ́n bá ní ìdí wọn, aré wọn, gbogbo ẹ̀ náà máa ń sá. Wọ́n á wá bá wọn, wọ́n á lo àwọn ọmọ ọlọ́mọ, àwọn tout, wọ́n á sọ wọ́n di tout. So many people wọ́n believe pé inú ayé tá a wà yìí. Mo kí brother mi, mo kí yín, welcome. Everyday tí mo bá jí àbí tí mo bá sùn, ìgbà míì mi kí n lè rọrùn sùn lórí irú orílẹ̀-èdè tí Ọlọ́run dá èmi sí yìí.
But mo dúpẹ́ orílẹ̀-èdè tí Ọlọ́run dá mi sí gẹ́gẹ́ bí Yorùbá, torí mo rí pé Nigeria is not a country, torí mo rí pé wọ́n máa jẹ papọ̀ ni nígbà tí èdè ara wa gbọ́ ara wa yé. So many threatening, but mo fèsì ibi tí mo ń lọ, mi ì wo ẹ̀yìn, mi ì care so many things tó lè ṣẹlẹ̀. I still go my way because mo ń sọ òtítọ́ láti jẹ́ kí gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wípé bí ayé ṣe rí lélẹ̀. Everyday àwọn èèyàn suffer, everyday làwọn èèyàn sunkún, àtijẹ àti mú àwọn ènìyàn ó nira. Why tẹ́ wá sọ pé àní béèrè fún orílẹ̀-èdè tiwa? Why tẹ́ ní sọ fún wa pé àní dá dúró? Why tẹ́ sọ fún wa pé báwo ni tiwa ṣe jẹ́ gangan? We need to think about it. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí, torí pé mo rí wípé this country can work. Bàbá Bọ́lá Ahmed Tinubu, kí ni ìtumọ̀ tí ẹ̀ ń ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn? Normally mi ìdìbò fún yín, mi tẹ̀ka fún anybody, because mo mọ̀ pé kò sí tí Nàìjíríà lè offer mi. Àwa là ń bọ́ yín, àwa là ń ṣe everything fún yín, owó wa náà lẹ fi make ẹ̀, nǹkan resources wa náà lẹ fi make ẹ̀. Yes, I'm talking about how government in Nigeria. Why others? But many people tó bá ti jáde láti fẹ́ sòótọ́ àbí kẹfẹ́ silent ẹ̀, for what reason? That's why I'm always thinking about what is going on for this country. But I thank God. Torí tí mo bá ronú títí tí mo rò ó lọ́nà tó pọ̀, màá rí i pé ọ̀pọ̀ àwọn ènìyàn wọ́n suffer lọ́nà tó pọ̀. Ọ̀pọ̀ àwọn ènìyàn nìkan ṣe nínú ìgbésí ayé tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí. See my brother, ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, ọmọ aládìkún, ọmọládé ládìládé, ọmọládé gẹ̀ẹ́sìn, Aláàfin ọ̀ládé, adé aládìkún lágbà fáláàfin Ọ̀yọ́. I greet my brother Ìgbòho and I greet one of my brother Nnamdi Kanu. I know they are telling them the truth, but they don't know because ẹ fẹ́ jẹ́ ká sá wà tipátipá, ìgbéyàwó tipátipá láti wà together. Let me tell you one thing. Kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní rọ̀run, kò sẹ́ni tí ò ní rọ ìrìn àjò, kò sẹ́ni tí ò ní dẹni ìgbàgbé lọ́jọ́ kan ìjọkan, lọ́jọ́ kan ìjọkan, ọjọ́ kan tí gbogbo wa máa fọ ayé sílẹ̀ lọ. Àwọn ẹlòmíì, ó ní nǹkan tó fa ìrìn àjò wọn, ó ní many things tó ń ṣẹlẹ̀ sínú ìgbésí ayé wọn. Torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣe mí ní, ló bà mí lọ́kàn jẹ́ púpọ̀. We are not happy about it. We are not happy. People suffering everywhere, every time, every day. Our mothers, our fathers, they are crying because of this country is not God. Why we are using bad leader every time? I remember those days where we are praying for Nigeria every day. I pray to Nigeria, my country. Why? I remember we thought then we are talking, it's too hard, but then it's okay. And I see now this country, it can't work anymore. Why are you deceiving us? Why? Please, I'm begging you, Daddy Tinubu, please, I'm begging you, share this country for us. Please and please again.
I can say it. Please, we are dying. Kí ló ṣẹlẹ̀ sí ẹ fẹ́ pa wá ni àbódìgbà tí gbogbo àwọn èèyàn bá kú tán tó jẹ́ pé ẹ bìkítà lórí everybody? This country is not working. Why people just following them? I don't know why people crazy to that level. I'm not happy to just say all those things, and I know what it can happen later, but I can say it louder because I told you so many times, you can kill the messenger, you can't kill the message. Well, as I was saying, my people, my friend, my fathers, my sisters, and my mothers, in other words, thank for watching. Please, please again, follow and support us. Please follow us and subscribe to our YouTube channel. So, I don't really know what's going on for this country because I'm in Yoruba and I believe in Yoruba. Even bó ṣe léwu kan jọ́dá lè tó, and I still believe in my tribe. Pé we can do, and I believe this Yoruba, it can rule all the world, and I believe in it. Mo kí Mr. Fẹ́mi Sanni, mo kí yín, ẹ kú ọjọ́ méjì mẹ́ta. Thank you for supporting me always. Thank you so much. Ẹ mọ̀ pé àwo lọ léèwé, but a máa ń try possible best lórí pé àwa náà láti in case a lè sọ grammar mọ́ra wọn, you know that. So bí mo ṣe ń sọ lọ lẹ́yìn brothers mi àti sisters mi, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ tó ṣe kókó fún gbogbo wa ni. Ẹ jẹ́ ká jọ dìde, ẹ jẹ́ ká jọ jáde láti rí i pé ká sọ, ká bára wa sọ ọ̀rọ̀ reality. Yorùbá nation is the solution of this country. Biafra is solution of this country. Arewa nation is solution of this country. Mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí oore tó ń ṣe fún everybody. And I tire so many things tó ń happen káàkiri fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. We don't know, we don't know, we don't know that àwọn èèyàn kan wà nínú ayé tó jẹ́ pé wọ́n think about so many people, poor people, tó jẹ́ pé gbogbo àwọn fúnra wọn, wọ́n wà òkè, wọ́n dẹ̀ tún tẹ̀lé àwọn olóṣèlú. Bọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu, ara ń kan àwọn ará ìlú. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ara ń kan àwọn ará ìlú kó tó di pé tó bá tásìkò kan, tó bá yá, wọ́n máa padà kàn yín lára. Ẹ ẹ̀ ṣe kankan. I no talk pé bóyá bóyá kìíní kankan. Ẹ̀ ń try best yín, but ẹ̀ ṣe kankan. Àwọn tó wà, tó ń wá support yín àbí tí wọ́n surround yín, wọ́n lè jẹ́ kẹ́ ṣe. Àti sọ fún yín bí kíní pé ẹ join, ẹ lead, ẹ join Yorùbá Nation, ẹ gbé jáde, but you don't want to do that. Nigerians, mo ní ìdí àti pè yín, my brothers, sisters, mo máa jẹ́ kẹ́ ẹ wà knowledge lórí ntẹ́ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ohun tó jẹ́ pé gbogbo yín ò ronú lé lórí. Everyday suffer, suffer, suffer. Nǹkan ṣe wá gan, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣẹlẹ̀ sí wa. That's why inú mi gẹ́gẹ́ bí ẹnìkan, inú mi ò dùn. Yeah, inú mi ò dùn rárá. Mo mọ̀ nǹkan tí mò ń go through in my heart. Kì í pé bóyá torí mo wọ aṣọ tí mo wọ̀, nǹkan tó ń bá mi fínra ju tẹlòmíì lọ, nǹkan tí tẹlòmíì ń bá fínra ó ju tọ̀dọ̀ mi lọ. I'm using packaging. Kì Pé bóyá torí pé n tó ń ṣẹlẹ̀ sí mi, mo lọ sáàrin ọjà, mo lọ sínú mọ́tò, mo lọ sí everywhere, I just hear the same thing every day and I have headache. Why? Even security, Nigeria security, wọn wà happy. Kò ṣiṣẹ́, kò sí anything. Orílẹ̀-èdè yìí, ẹ jẹ́ kí mi sọ kankan fún yín, kì í ṣe orílẹ̀-èdè, kò kí ń ṣe orílẹ̀-èdè rárá. I will let you know that. That's why tó jẹ́ pé mo kàn rò dáadáa, mo jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé nínú ayé tá a wà yìí, ayé tá a wà yìí, àfi kí Ọlọ́run Elédùmarè kó ṣàánú wa, torí pé a lè dákẹ́ kí tara wa kó bá wa dákẹ́. I don't think you understand what I'm saying. A lè dákẹ́ kí tara wa kó bá wa dákẹ́. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi nílé lóko, both diaspora, ẹ má bínú pé mi ò kí yín dáadáa lẹ́ẹ̀kan. Èní lọ́jọ́ Jímọ̀, ọjọ́ olóyin. Mo kí yín lọ́pọ̀lọpọ̀. Gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè káàkiri, gbogbo tó ń ṣẹlẹ̀ ní ìlú yìí, ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ wa, fún ọ̀pọ̀lọpọ̀ some country tó yẹ pé táwọn èèyàn bá lọ, wọ́n ṣe fẹ́ recognize Nigeria as a good country. Wọ́n kàn sọ ọ̀rọ̀ Nigeria láìda, wọ́n sọ ọ̀rọ̀ Nigeria bad bad word every day. But tẹ́ bá máa mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, tẹ́ bá máa mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ẹ gbọ́ mi yé, ẹ máa mú wípé ẹ máa mú àwọn ọmọ yahoo. Ẹ̀yin dẹ̀ la gbá yahoo, ẹ̀yin la gbá yahoo, ẹ̀yin ìjọba. We just dey look all of you. I'm telling you, we are not happy. We are not happy. I swear to God. I swear to God, we are not happy at all. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá mi nílé lóko, lájò, lẹ́yìn odi tí ẹ ti mọ̀ wá tẹ́lẹ̀ kó tó dé ní, ẹ̀yin náà ni a máa máa ké sí wípé Ọlọ́run ọba, ọba tó lohun gbogbo, tó dẹ̀ ń ṣe ohun gbogbo, kò ní fi wá sílẹ̀ nígbà kankan. And I believe in my heart pé everything máa wà okay very soon. Kì í ṣe mi ò sọ̀rọ̀ bí kinní ṣe rí o, mi sọ̀rọ̀ bóyá Nàìjíríà tàbí bóyá kinní kan bóyá máa wà okay. I'm talking about pé orílẹ̀-èdè Yorùbá, pẹ̀lú àṣẹ Ọlọ́run, máa wá sí ìmúṣẹ. Orílẹ̀-èdè Yorùbá ó máa gun òkè àgbà. Orílẹ̀-èdè Yorùbá ó máa làmìlaka káàkiri gbogbo àgbáláyé. Mo kí bàbá mi Professor Banji Akíntóyè, my mentor, mo kí wọn. Mo kí bàbá mi Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, ó bàbá Dámì, ó bàbá Yọ̀mídé, owó ọkọ̀ rọ́pò, mo kí yín. Mo kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àgbààgbà, mo kí yín. Mo kí ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin lẹ tó ìlú fọ̀, mo kí yín lọ́pọ̀lọpọ̀. A kú ọ̀rọ̀ ìlú, àánú Olúwa wà pẹ̀lú wa pẹ̀lú àṣẹ Ọlọ́run. Mo mọ̀ wípé àyè tá a wà yìí, Ọlọ́run ọba ọba ló ní. Mo wá bẹ lọ́hùn wípé a ní ṣílẹ̀tẹ̀ nígbà kankan. Ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, àbí bí àwọn nǹkan tí mò ń sọ lọ, wípé bàbá Bọ́lá Ahmed Tinubu, àwa máa sọ fún yín, àwa ò jẹ́ kankan. Ìmọ̀ràn ni bí orílẹ̀-èdè yìí ṣe ń lọ kò dáa. And again, tó bá tásìkò tí ó bá ń lọ báyìí, ó kàn máa dùn mí pé Wọ́n ní ọba tó kú tó ṣe dáadáa, orúkọ ò ní parẹ́. Èyí tó ṣe tó kù díẹ̀ káàtó, orúkọ ò ní parẹ́. Níjọba yín tẹ́ wà yìí, tó bá yá, àwọn èèyàn máa padà jáde síta. Á wá di pé region ta la wà, ayé ta la wà tí gbogbo ẹ̀ fi rí báyìí, àsìkò ta la wà nígbà tí ò sí àtúnṣe. Ẹ wà nípò tẹ́ lè fi sọ pé kó kálukú lọ kó ṣe titi ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ lè ṣe é, but ẹ ń fẹ́ ìfẹ́ kó wà láàrin wa, kájọ máa gbé pọ̀, tí ò possible, tó jẹ́ pé lórí wàhálà yìí, jíjẹ mímu àwọn èèyàn kò rọgbọ mọ́. Àwọn èèyàn wọ́n suffer, wọ́n ké lójoojúmọ́. I don't understand why those people, our governors in Yoruba land, they not think about people. They think about their pocket, about their children. They don't think about all the people they are ruling. Why those people doing this? And I believe one day, one day, something you are pursue, later, later, they will face you back and pursue you back. I'm telling you, something you are pursue every day, every hours, every seconds, if you pursue, pursue, one day they will turn back to you and they will face you. And I tell you, and I believe in that. Ó dá mi lójú pé ntẹ́ ń lé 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 lé, tó bá yá, wọ́n máa kọjú ìjà sí yín, wọ́n máa kọjú sí yín padà, wọ́n á lé yín débi tẹ́ ẹ̀ lérò. Àwọn nǹkan tí ò lágbára tí wọ́n ṣe jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ tẹ́ ń kọ́ lóró, tó bá tó àsìkò, I swear to my God, and I believe in my God. That's the message I want let people know, that how Nigerians, you are talking Nigerian. I'm not Nigeria, and I believe my culture like Awolowo redeemed. And I believe in Yoruba land. I believe in Yoruba nation. Let me tell you people that this something's going on will be end one day. All those crazy things all our government doing in everywhere, in everything, in every time. And I told you, those people, they will turn back to you one day. The people you are cheating their own destiny, they will talk back to you one day. Ẹ jẹ́ n sọ fún yín dáadáa. Ẹ ṣeré o, àwọn èèyàn ń kanra o, àwọn èèyàn ń sunkún. Èló náà ń ta rice, èló náà ń ta ata, èló náà ń tepo, àti rówó àti iná gan kò easy fún many people now. Why tó jẹ́ pé a dẹ̀ ń ròótọ́ àní lè sọ, a dẹ̀ ń rí nǹkan tó ń ṣẹlẹ̀ àní lè sọ? We just loving ourselves, we just deceiving ourselves. For what? Why we can't talk the truth? Mo kí wa lẹ́ẹ̀kan sí, àdúrà wa gbà pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run ọba aláàánú kò ní fi wá sílẹ̀. Mo ń fẹlẹ́ yìí ṣe lọ fún gbogbo wa nílé lóko. Ọlọ́run ọba aláàánú á wà pẹ̀lú wa pẹ̀lú àṣẹ lọ. Mo tún padà bọ̀ láìpẹ́. Ẹ ṣé gan.